Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa, Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fún ẹnì kankan wa. Ẹ̀rí ṣẹ́rí Islam, àkọ́kọ́ tá a mọ̀ ní wípé wọ́n ní innal mu'minuna ikhwatun faslihu bayna akhawaykum. Wọ́n ní ẹ̀rí ohun tí wọ́n ń pè ní mùsùlùmí, ọmọ ìyá ni wá o. Ní tó wá dájú náà ni pé ká jọ di okùn ìjọmọ̀ ìyá ẹ̀sìn yẹn dání. So ìyẹn ló máa jẹ́ kémi má lè sọ̀rọ̀ púpọ̀, pàápàá lórí àwọn ọmọ tí wọ́n ní àwọn challenge ìmáàmù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ṣe rí àkọ́kọ́, àwọn ọmọ náà ní à tó bá fẹ́ sọ̀rọ̀ o, ìmọ̀ ni kó fi bá àwọn sọ̀rọ̀. Lóòótọ́ wọ́n gbọ́ Lárúbáwá, wọn àwọn good dáadáa, wọ́n sì gbọ́ Lárúbáwá dáadáa. Èmi sì máa ń sọ gbogbo ìgbà, èèyàn tó gbọ́ Lárúbáwá kò túmọ̀ sí pé ó ní mímọ̀ o. Ṣe rí èdè òun ni Lárúbáwá o. Kéèyàn máa sọ Arabic is a language gẹ́gẹ́ bí English àti Yorùbá ni. So kò túmọ̀ sí pé wọ́n ní mímọ̀. Ní tèmi mọ̀ ń bẹ nìyẹn. Ẹ wá rí iṣẹ́ rí ọmọ yìí, ní tí mo rí nínú ọ̀rọ̀ wọn, a nídìí àti fún wọn ní èsì, àmọ́ a kò fẹ́ kí kákọ̀ fi mímọ̀ díẹ̀ hàn wọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe ná wọn ní mímọ̀ tí mímọ̀ yẹn ò sì tó. Because bàbá wa tí a gbọ́ pé wọ́n wà pẹ̀lú wọn, bàbá ò lè rán wọn ṣe ẹrú eléyìí. Bàbá ò ń ṣe ẹni àbùkù, wọn sì ń ṣe ẹni ẹ̀tẹ́. Àmọ́ ohun tí mo rí nínú ọ̀rọ̀ wọn ni wípé àwọn onílárúbáwá, àmọ́ ohun tí mo rí nínú ọ̀rọ̀ wọn ni wípé àwọn àfáà wa kọ́ wa lè kéwú. Wọ́n ní la yastaqimu dinuka hatta yastaqimu lisanuka. Wọ́n wá ní wala yastaqimu lisanuka hatta tastahyi min rabbika. Ẹ gbọ́, ọwọ́ onílárúbáwá ní la yastaqimu dinuka, o tí ì lè gbé ẹ̀sìn ẹ dúró, hatta yastaqimu lisanuka, ó dìgbà tó bá tó gbé àwọn ẹ dúró. Wala yastaqimu lisanuka hatta tastahyi min rabbika, ó wá tí ì lè gbá àwọn ẹ dúró, ó dìgbà tó bá tó páyà Ọlọ́run ọba ẹ. Torí Ọlọ́run ọba, ìbẹ̀rù Ọlọ́run ló máa kọ́kọ́ wà lọ́kàn kí àwọn ẹ tó sọ tí ò yẹ kọ́kàn ẹ tó, káwọn ẹ tó sọ tí ò yẹ kó sọ. Ṣe rí tẹ bá wo tán ọmọ yìí sọ yìí, nígbà tó sọ pé àwọn fẹ́ táṣìírí mọ́ ọmọ, wọn fẹ́ ṣe kinní kan, bó wá wò ó pé àṣírí, because àkọ́kọ́ àwọn ọmọ yìí ò ń ṣe ẹni tí èèyàn lè máa sọ pé bóyá àti rí wọn rí pẹ̀lú mọ́mù, kò ṣẹlẹ̀ rí. A sì gbọ́ kinní kan, mo wá wò pé kí ni wọ́n fẹ́ sọ. Tẹ bá wá wo gbogbo tó ọmọ yìí deliver látòkè délẹ̀, ẹ rí i pé ọ̀rọ̀ lára ni, kò sí nǹkan kan bẹ̀. Ẹ rí i pé kò ń ṣe pé bóyá wọ́n ní nǹkan kan míì tí wọ́n fẹ́ sọ. Ẹ wọ́n wá lọ ṣòkú.
Àìfi nìka Ajá Fatima nbẹ́lẹ̀ mamu àfàtọ́lá Yunus mọ́sọ́, wọ́n fún wọn ní àìfi ìyẹn nìka yẹn, ó bọ́ sí on the 16 January 2022. Àmọ́ èèmọ̀ kan ṣẹlẹ̀ nínú ìlú Ògbómọ̀ṣọ́ yìí before ọjọ́ nìka yẹn. On the 12 January 2022, ògbóǹtarìgì olóṣèlú ni tọ́jọ́ ọmọ Ògbómọ̀ṣọ́ ó fayé lẹ̀ lọ, Ọ̀túnba Àlàó Akálà. Nígbà tó dijọ́ kẹta rẹ̀, ọjọ́ yẹn jẹ́ ọjọ́ Júmọ́, ó kú ní ọjọ́ Wednesday. Ọjọ́ yẹn wá jẹ́ ọjọ́ Júmọ́. Àmọ́ fún ìyàlẹ́nu ni pé Júmọ́ yẹn làwa lọ sí sẹ́ńtà yìí pé ní ká máa fún preparation fún kínní. Bẹ́ẹ̀ làwọn yẹn ní à ẹ gbọ́ rédíò ni, rédíò báwo, kí ló ṣe rédíò ni, ẹ gbọ́ párọ̀tì, kí ní ìṣẹ̀lẹ̀ ń bẹ̀? Wọ́n ní Àfàtọ́lá Yunus ṣe fìdáwọ̀ ọjọ́ kẹta fún Akálà lọ́wọ́. Ah, fìdáwọ̀ bọ̀ labá sì tán tóòtọ́ labá gbọ́ pé àfáà ń ṣe fìdáwọ̀ lọ́wọ́, ń sì sọ̀rọ̀ nsọ̀n kankan, gbogbo alájọjọ wà ń bẹ̀. Kọ́dà àwọn ọmọlẹ́yìn wọn bẹ́ẹ̀ sẹ́ńtà jọ náà. Àfáà wa wá bọ̀ látòkè láti inú ilé, wọ́n wá sálẹ̀, àwọn náà ti gbọ́ rédíò. Àfáà wa bá ní ìmáàmù yín yẹn, mi ì fẹ́ rí níbi nìkan ọmọ mi o, torí wípé ní sẹ́rí sheikh wa eléyìí.
Ọjọ́ 7 fìdáwù, gbogbo àwọn ọ̀rọ̀ tí ò ní mínì òun ni wọ́n ń sọ. Tẹ bá wá wọ ọmọ yìí, Ibi tẹ́ máa fi mọ̀ pábòsí ni wọ́n ń ṣe o. Ìjọ tí Núrù tó sọ̀rọ̀ sí bàbá wa Dr. Sharof, ẹ rí pé àwọn ọmọ yóò jáde.
Tó ń wá kó tó fẹnu wọn sọ̀rọ̀ látògbómọ̀ṣọ́ wá jẹ́ sí pé àwọn tó jẹ́ sí pé wọn ò nírònú àròjinlẹ̀ ni. Lóòótọ́, àwọn méjì lè mọ proof pa àwọn ọmọ kéwú, àti àfa àtàlíà àti àfa Sàràfà, wọ́n lè mọ proof pé àwọn mọ kéwú, àmọ́ àwọn méjèèjì ò lẹ́kọ̀ọ́, wọn ò lẹ́kọ̀ọ́. Àmọ́ tí àfa Sàràfà, àyè ọ̀tọ̀ nìyẹn. Ìmáàmù Tálíà, àfábà àfa Sàràfà ń dá tiẹ̀ ṣe ni. Gbogbo ohun tó bá dá fàṣírẹ̀ lọ́rùn òun ló dá ní. What of ìmáàmù Tọ́líà tó gbé orúkọ ìlú sórí?
Wọn jáde kó sọ̀rọ̀ pé Núrù tó sọ yòókù díẹ̀ káàtó, kó sọ pé àáfàá wo lẹ́kọ̀ọ́. Àwa yìí la jáde torí pé kí ni? A rí i pé ihun tí bàbá wa Dr. Sharof tí wọ́n gbé dání nílùú Ògbómọ̀ṣọ́, ihun tó lámìlaka ni, tó sì lẹ́kọ̀ọ́, tó sì já sí pé ó lálàáfíà ni. Tá a sì rí pé bàbá yìí ti ń ṣiṣẹ́ bá wa yìí gbọ́njú bá wà sí bàbá ni, tá a sì ń follow wọn often and often. Tẹ́ bá wo péèjì mi, ẹ sì bá tí mo máa ń post bàbá, kódà máa tún máa ṣe program lórí bàbá, torí pé a rí i pé nǹkan gbé dání, iṣẹ́ ẹ̀sìn ni, ìmọ́lẹ̀ sí ni. Wọ́n sì jẹ́ ìmọ́lẹ̀ fún ìlú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run tún wá yan imam láti kún wọn lọ́wọ́ láti fi ṣiṣẹ́. Ṣó wá yẹ kó jẹ́rú àwọn ọmọ ẹni rere bẹ́ẹ̀ ni wọ́n máa wá jáde tí wọ́n máa tẹnu àbùkù bá imam gbogbo ìlú? Because tẹ bá wọ ọmọ yìí bó ṣe ń sọ̀rọ̀, ẹ ti rí wípé ìbàbá kọ́ ló rán, ó fẹ́ jẹ́ṣẹ́ ara ẹ̀ nítorí pé ó fẹ́ hàn lọ́rọ̀ yàn. Ẹ bídíà kínní kan, bàbá ń jà pẹ̀lú bídíà, ìwọ ń promote àwọn oníbídíà. Ṣó papọ̀? Kó papọ̀ náà. So tá a bá fẹ́ ṣe rí, tá a bá fẹ́ jẹ́ṣẹ́ ṣe rọ̀rọ̀ Islam, tá a bá fẹ́ jẹ́ iṣẹ́, ẹgbẹ́ ajẹ́ iṣẹ́, ẹ má jẹ́ a máa ṣe àtàmọ́ máa tamọ̀. Mùsùlùmí ọmọ ìyá ni wá, àmọ́ tó bá ti ń mu ta ti ṣe báyìí, a ti ń pín yẹlẹyẹlẹ. Òun ló bí ọ̀rọ̀ tí bàbá wa Sharof tí wọ́n náà sọ̀rọ̀ yẹn, tí wọ́n sọ wípé mùsùlùmí Ògbómọ̀ṣọ́ pẹ́ pín. Now ó yẹ kó ṣàlàyé aspect ti yín ni, kò yẹ kó o máa wá bú ìmọ̀ tó bá jẹ́ sí pé lótìtọ́ àti lódodo ló lẹ́kọ̀ọ́. Àwọn ò ní tẹnu àbùkù bá Dr. Sharaf torí wọn kọ́ náà ni wọ́n rán ẹ̀ńṣẹ́, wọn sì rán ẹ̀ńṣẹ́ tó wá jẹ́. Bàbá yìí, bàbá àlùbáríkà làwọn méjèèjì nínú ìlú Ògbómọ̀ṣọ́. Likewise, gbogbo àwọn bàbá tí wọ́n ń ṣe dáadáa, wọn ì ṣe ní aburú sí wa, wọn ò wúwa aburú sí wa rí. So kí wá ló dé tẹ̀yàn ọmọ ọ ní well, ṣé mo tí ọ̀rọ̀ ọmọ yóò ṣe lè jọ mí lójú kò ju wípé ṣé mọ̀ pé Ànábì Nuhu alayhi salatu wassalam, nígbà tó kan ọkọ̀ ojú omi tó ní kí àwọn ọmọ kọ́wọn èèyàn máa wọlé, ṣé mọ̀ pé gbogbo àwọn èèyàn ń wọlé? Ṣé mọ̀ pé ọmọ Ànábì Nuhu nìkan ni ò wọlé? So ó túmọ̀ sí wípé ayé àtayébáyé láti máa ń rí ọmọ tó máa ń ya olórí ibú lẹ́yìn bàbá ẹ̀. Àtayébáyé ni o. So kò wá lè jẹ́ kí irú tọmọ eléyìí kó jọ wá lójú nígbà tá a bá ń rí irú ẹ̀. So alhamdulillahi, bàbá wa Ìmáàmù Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ní jó burú fún wọn. Ẹ ṣe wọ́n ṣe sí náà ṣé kinní kan. Ìjọ tí Núrù jáde, kí ló dé tẹ́ ẹ sọ̀rọ̀? Àìmọye àwọn èèyàn tí wọ́n máa ń bú bàbá wa Dr. Sharaf, àwa yìí máa jáde, àwa yìí máa ta sí wọn, a máa sọ̀rọ̀ sí wọn. Ẹ̀yin yóò jáde lórí ẹ̀, àmọ́ torí wípé bóyá àwọn kan ti fún ẹ lówó, bóyá wọ́n ti gbówó fún ẹ, ló wá wò pé kó o kọ̀ defame Ìmáàmù Ògbómọ̀ṣọ́, torí defamation of character lè ní relé sí, because mi ì rí o fẹ́ sọ̀rọ̀ o ní ẹ̀ kán o bó tẹ̀ pé o fẹ́ sọ nǹkan gidi. Ẹ wọ́n da wọ́n pín Ògbómọ̀ṣọ́ òkè jẹ́ àjọ sọ, ṣé ó pín sí mẹ́ta àbí kò pín? Ìwọ náà ti sọ nínú ọ̀rọ̀ ẹ̀ náà, ó ti ṣàlàyé nínú ọ̀rọ̀ ẹ̀ now. Ò ń la ẹnu gbàgà ní ohun tí wọ́n go ò mọ̀ lámọ̀ dájú, yàtọ̀ sí pé wọ́n ní wọ́n sọ pé ó wá ń sọ pé indirectly or directly, ó ń sọ wípé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ọmọ àlè.
So tá a bá wá pé bàbá yìí lọ́mọ àlè, ṣé kò ní bí ẹnu? Àmọ́ àwọn ò ní fẹnu àbùkù kan bàbá wa Dr. Sharaf. But ìgbà tí mo máa wá padà wá gbọ́ nígbẹ̀yìn, mo gbọ́ wípé wọ́n sọ wípé Dr. Sharaf ti lé ẹ kúrò lẹ́yìn wọn tẹ́lẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà ẹ́ padà ni. So ní òní jẹ́ ká mọ ohun tá a fẹ́ sọ lórí ọ̀rọ̀ ẹ̀. Ṣe rí bàbá wa Ìmáàmù Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, bàbá wa Dr. Sharaf, ìmọ́lẹ̀ ni wọ́n jẹ́ fún gbogbo ẹlẹ́bọ, fún gbogbo àwọn àáfà ẹlẹ́bọ, fún gbogbo àwọn àáfà tí wọ́n ò dúró lójú ọ̀nà ọ̀tọ̀lọ́run, tó jẹ́ wípé ojú ọ̀nà ọlọ́nà ni wọ́n ń tọ̀ náà. Bàbá yìí jẹ́ àwọn bàbá yìí, ẹ̀ ní rí wọn pẹ̀lú àbòsí. Àwa lè máa wò pé báwo náà ṣe ń ṣe wá sí báyìí, kíní kan ohun tí wọ́n rí nínú Kùránì ni wọ́n ń sọ. Àmọ́ èyí tí wọ́n rí owó, ohun tó rí nínú Kùránì kọ́ ló ń sọ, ohun tó kà nínú túrà kọ́ ló ń sọ. Àbòsí ni gbogbo ètò wa ṣe ní ìtò yẹ kó o lọ túbá níwájú Ọlọ́run, kó o lọ jókòó kó o túbá, torí pé àbárú eléyìí lọ́dọ̀ bàbá wa Dr. Sharaf, a sì bárú eléyìí lọ́dọ̀ wọn àáfàá wa onímọ̀. So kọ́lọ́n kó jọ kó ṣàánú wa. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́, tẹ́ ń pè é kàbí sọ́ra tó yẹ ká fèsì, a lésì kan tá a fẹ́ fún àwọn ọmọ yìí, a lésì kan tá a fẹ́ fún wọn, torí pé Dr. Sharaf àbàbà wa ni wọ́n, bàbá wa ni wọ́n látayé máyé. Àwa gbọ́njú bá wọn ni. Mélòó lọ́jọ́ orí àwọn eléyìí? Àwa gbọ́njú bọ́ bàbá, àìmọye wáàsí wọn tá à ń gbọ́, tá a dẹ̀ ń múlò. So likewise, bàbá wa Ìmáàmù Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, àwọn tó wá tàn mọ́lẹ̀ sí dáadáa tí gbogbo ayé wá rí pé a ìmọ́lẹ̀ rí. Now, tẹ́ bá wo ọ̀rọ̀ tó ń sọ yìí, o ti ń fẹ́ máa jẹ́ kí àwọn èèyàn máa rí Dr. Sharaf láláṣejù, pẹ̀lú wípé o sọ wípé nítorí ẹ wọ́n ṣe lọ, wọ́n ṣe fìdáhù ní ijọ́ mẹ́jọ ni Dr. Sharaf ṣe ní ẹ mi gbọ́dọ̀ rí mímọ́mù ní ibi òkè wedding ọmọ mi o. Ṣọ́rọ̀ rí ló sọ yìí? Ṣé wọ́n yìí sọ̀rọ̀ tó máa tòlú? Ṣó sọ̀rọ̀ mùsùlùmí lẹ́nu báyìí ṣá? Ẹ sì lé ìmọ̀ ẹ sì o sì ń sọ pé ìmọ̀ lẹ fẹ́ fi sọ̀rọ̀. Ṣé ìmọ̀ ló fi sọ̀rọ̀ yìí àbí ó fi àgọ̀ sọ̀rọ̀? So ẹ má torí pé ẹ fẹ́ fi ìmọ̀ọ́mù trend, ẹ fẹ́ fi ìmọ̀ọ́mù hàn kẹ́ ẹ bà wọ́n lórúkọ jẹ́, torí tẹ bá wò pé ìmọ̀ọ́mù ò sọ̀rọ̀, ìmọ̀ọ́mù ò sọ̀rọ̀, ńjọ́ tí àwọn tí wọ́n túmọ̀ ìmọ̀ọ́mù bá máa sọ̀rọ̀, ó ṣeé ṣe kán gbàgbé yín sẹ́wọ̀n, because tó bá wá padà ṣẹlẹ̀, ẹ máa wá sọ wípé ìmọ̀ọ́mù, ẹ máa pariwo ìmọ̀ọ́mù, ìmọ̀ọ́mù ò sì ní í jáde sọ̀rọ̀. Àwọn tó yẹ kó sọ̀rọ̀ fún mọ̀ọ́mù, tó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ fún mọ̀ọ́mù, ibo lẹ fẹ́ fojú sígbà náà? Ẹ máa wá pariwo ìmọ̀ọ́mù. So Ọlọ́run kó jọ kó má ṣàlàyé ṣàánú wa, kọ́lọ́ má ṣàlàyé dúró tiwa. Gbogbo ẹ̀yin fáǹsì wa tẹ́ ń pè mí lọ́tún, pè mí lọ́sì, bàbá wa Dr. Sharaf kò rán wọn ọmọ yìí ń ṣẹ́ o, wọn ò rán wọn ń ṣẹ́ o. Bàbá àlùbáríkà ni bàbá wa Dr. Sharaf, bàbá àlùbáríkà ni bàbá wa Ìmáàmù Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́. Bákan náà, gbogbo àwọn bàbá wa tó ń ṣe dáadáa dáadáa náà pọ̀ ń bẹ o. Wá lórí bàbá wa Ọba Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀ kábíyèsí, ẹ rí i pé bàbá ẹ tún wo ohun tó lọ ṣe lánàá. Wọ́n lọ ṣètò pé báwo ni ẹ̀kọ́ tún ṣe máa máa gbòòrò sí nílùú Ògbómọ̀ṣọ́. So ó túmọ̀ sí pé àwọn bàbá yìí gbé àjẹ́ńdà gidi wá. Kí ló dé tẹ̀yin ẹ̀yin tó já sí pé ọ̀tẹ̀ ti ba ayé ẹ̀jẹ̀ tẹ̀ ń jẹ́ káyé máa rí rí, tẹ̀ ń ya fọ́tò aburú sílùú Ògbómọ̀ṣọ́? A sì ń sọ fún yín pé fọ́tò tí ò dalẹ̀ ń yà yìí, nígbà tó gbé kámẹ́rà ní síwájú nìsí tó sọ̀sọ̀kúsọ, ṣó o mọ̀ yí pé Kìrìsìtẹ́nì máa bẹ́ẹ̀ wò ni, oníṣẹ̀ṣe máa wò ni, mùsùlùmí tí ó já sí pé àbàdàmọ̀dì mùsùlùmí á wò ó? Ó sì sẹ́ẹ̀tì máìkì síwájú, o ò dẹ̀ rí bàbá kó pè é pé n tó sọ yìí kù díẹ̀ káàtó náà. Ó sì pèrè ẹ lálùsùnà, ó sì pèrè ẹ ní ẹni tó tẹ̀lé súnà. Ṣé súnà sọ pé kò ṣe léyìí? So kọ́lọ́n kó jọ kó má ṣàlẹ̀ ṣàánú wa, kọ́lọ́n má ṣàlẹ̀ dúró tì wá. Èmi ò wá láti wá bú anybody o, mi ì dẹ̀ wá láti wá sọ̀rọ̀ sí anybody. Àmọ́ bọ̀bọ́ yìí, ńjọ́ tí Núhù tó bú bàbá wa Dr. Sharaf o. Bẹ́ẹ̀ o tún wá ní Dr. Sharaf ó pé wọn ò lẹ́kọ̀ọ́.
Àwọn èèyàn tọ́lọ́ ń wá kó tó fẹnu wọn sọ̀rọ̀ látògbómọ̀ṣọ́ wá jẹ́ sí pé àwọn tó jẹ́ sí pé wọn ò níròónú àròjinlẹ̀ ni. Lóòótọ́, àwọn méjì lè mọ proof pa àwọn ọmọ kéwú, àti àfa àtàlíà àti àfa Sàràfà, Wọ́n lè mọ proof pé àwọn mọ kéwú, àmọ́ àwọn méjèèjì ò lẹ́kọ̀ọ́, wọn ò lẹ́kọ̀ọ́. Àmọ́ tí àáfà Sàráfà, àyè ọ̀tọ̀ nìyẹn. Ìmáàmù Tálíà, àfáàfà Sàráfà ń dá tiẹ̀ ṣe ni. Gbogbo ohun tó bá dá fàṣírẹ̀ lọ́rùn, òun ló dá ní. What of ìmáàmù Tọ́líà tó gbé orúkọ ìlú sórí?
Lè jáde ńgbà náà, alábòsí èèyàn nìyẹn. Wàláhì, wàláhì tàláì, ó ń ṣe ọmọlẹ́yìn gidi fún bàbá wa Dr. Sharaf. Alábòsí ló jẹ́ fún bàbá wa Dr. Sharaf. Ó fẹ́ gba ipò wọn ṣe ni, Ọlọ́run ò sì lè fún ẹ ṣe. Ọlọ́run kò jọ kó má ṣaláì ṣàánú wa, torí bàbá wa Dr. Sharaf, bàbá àlùbáríkà ni wọn. Àwọn ò sì ní rí kéèyàn tàbùkù wọn. Ẹnìyẹn kó lọ scot free. Kéèyàn sọ pé òun fẹ́ tàbùkù bàbá Dr. Sharaf, àwa máa dúró tán. Níjọ́ tí wọ́n ní àwọn kan nílọrin, àwa ìdúró, àdúró pé irọ́ o, kò jọ. So but ẹ̀yin tẹ́ ẹ pé ráyín lọ́mọ wọn, ẹ̀ jáde ńgbà náà, wá jẹ́ ẹ wá fẹ́ máa jáde against Ìmáàmù Ògbómọ̀ṣọ́ nítorí pé wọ́n ti gbowó fún ẹ. A ò sì bẹ̀rù àtúbọ̀tán. Ọlọ́run níjó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa, gbogbo wa lápapọ̀. Ọlọ́run níjó burú fún wa. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin ọmọ ìlú Ògbómọ̀ṣọ́, ẹ pé àwọn people yìí pé kán jọ, kán yé ya fọ́tò aburú sílùú. Ẹ mọ̀ pé gbogbo bọ́ ṣe ń wò yìí náà, wọn tó yẹ kán wá ṣe development gidi sílùú Ògbómọ̀ṣọ́ náà ṣe máa máa sá, á máa sá ni. Nígbà tí ọmọ tó dáa tọ́ ọmọ ìwé ọmọ yìí kí ni èjì wọn tẹ́ ẹ tún ń gbé, wọ́n ní egbèrè ọ̀tẹ̀ bá ti ń pàkan nìkan rú. Sọ̀rọ̀ yàn kẹ́ ẹ hàn pẹ̀lú pé kẹ́ ẹ búyàn ní ṣé wáàsí gidi wàá hàn náà, sọ̀rọ̀ rẹ lẹ́nu wàá hàn náà. So kọ́lọ́n kó jọ kó má ṣẹlẹ̀ ṣàánú wa, kọ́lọ́n kó dúró tì wá. Lọ tọ́jú ẹnu ẹ, kọ́kọ́ ní Ọlọ́run lọ́kàn náà, lẹ́yìn yẹn kó tọ́jú ahọ́n ẹ. Má fa àwọn ẹ sọ tọ́wọn ọmọ ẹ máa dé bá lọ́la tí wọ́n máa padà máa wá gbé ẹ ṣépè. So kọ́lọ́n kó má ṣaláì gbàdúrà wa. Bàbá Dr. Sharaf, Ọlọ́run já rí wọn pé, Ọlọ́run níjó bàjẹ́. Bàbá wa Ìmáàmù Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọlọ́run níjó burú fún wọn. Bàbá wa Ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀, kábíyèsí, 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 Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fún yín àti gbogbo àwọn bàbá wa pátápátá nílẹ̀ Yorùbá, gbogbo àwọn bàbá wa pátápátá ní tí wọ́n ń jẹ́ ìmọ̀ọ́mù wa, gbogbo àwọn bàbá wa pátápátá tí wọ́n ń jẹ́ àwọn àfáà wa, gbogbo àwọn bàbá wa pátápátá tí wọ́n ń jẹ́ àwọn pastors wa, gbogbo àwọn bàbá wa pátápátá nílẹ̀ Yorùbá, Ọlọ́run ní jẹ́ ó burú fún ẹ̀yin bàbá yìí o. Kò sì ní bàjẹ́, kò ní bàjẹ́ fáwọn àwọn tá a jọ mọ yín náà, torí pé àwa ọmọ yìí à ń dójú tì yín púpọ̀, àmọ́ Ọlọ́run á kọ́ wa mọ̀ ọ́ ṣe, á kọ́ wa mọ̀ ọ́ ṣe. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Salamu alaykum.